Mr. is on the beat.
Shouts out to me.
That's how the legends is, nigga.
You know?
Motherfucker.
We just here trying to hustle, trying to do something real out of making money.
That's my boss, nigga.
You know?
From the north, something good can come out, niggas.
Yes. Nothing good comes easy, but we're gonna make it easy right now.
That's it, nigga.
That's how we roll, man.
Young Alhaji is here. Shouts out to me. Okay. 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 I'm going in. Yeah, see, yeah, wo ẹ̀mí tó wọ train ló máa wọ plane, ẹ̀mí tó dẹ̀ feel pain ló máa gain. Mo ní mo fẹ́ rap, wọ́n ní kí ni what again? Mo ní kán fún mi láyé kí n lè ṣe once again. See, I be like little boy, wo, wey no get shame. If you want win my case, give me breast, no dey lazy. Life is not easy, I get myself busy. I set myself a goal, kí n lè wà ní Bugatti wo. Oh Lord, please give me money, wọ́n ní kí n gbẹ́nu sàn, kí n lọ join Illuminati. Ó lọ bèrè hustle mi ní night market tó yẹ wọ́n. Àkàrà àti pọ́pọ́ òun la fi ṣáná wọlé. Mo wá sórí bí hustle mi sí oní mo lọ sí mi, mo wọ bàtà tó size mi, oní níbo mo ti jì.
You are sharp, nigga.
Nánà ní ohun tí mo ní mo ní. Does it fucking own ní àbójọ tí bàbá ẹ̀ ní? I'm making it real in the club now. We're making money for the show now. Shout out sound to me, turn up for me bitch. Shout out sound real niggas, don't make it in streets.
Bro.
If you're tryna make it, you should know what to do. If you're tryna make money, you should know what to do. It ain't funny, man. We in the street, we from the street. Now we're going to the industry.
Bros.
Industry is not easy, nigga. If you're tryna make it, you should know what to do, nigga. Owó ní kókó, owó ní kókó. Ọlọ́run ló mọ̀ ìgbà tó máa lówó àtàkókò. Dákun má ṣe bí kò dẹ̀ máa sọ̀rọ̀ òdodo. Even when they point, when they call you olódo. Ṣáà tèmi, wo tó bá fẹ́ lówó, kẹ́mẹ́ kẹ́ náà ṣe. Ẹ̀kínyẹ kí ṣe kí má dúpẹ́ kẹ́ náà ṣe yọ. Ẹ̀kínyẹ kí ṣe kí má dúpẹ́ kẹ́ náà ṣe. Ọkọ easy no. Tẹ̀jọ́ tánẹ̀ kẹ́mẹ́ kẹ́ náà ṣe. OG street nigga. Oh my God, oh shit, I'm from the street and I know what I'm doing, wo, huh?
Hey.
Ọjọ́ mi ata mi ugeju ẹ̀dẹ́. Ọkọ na tene kuyi utene kuye omune, huh? Shout out to me, shout out hamakado, shout out to Rasheedollar, shout out to my director, Male is right here with me. We're making it real, huh?
Our nigga, man.
Yeah.
This is our nigga.
We're killing it down, man. Don't come near us if you ain't hustler. We real hustler. You know, put your money where your mouth is. 'Cause money on the side, pull up fight. Money is gonna make it real, man. We're making money.
Making sense.
Money team, man.
The money team, nigga.
We're real hustlers.
We're making money.
That's how we motherfuckers nigga.
Making sense, nigga. Making money, we're making
Uh-huh.